Ẹ kú déédéé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yà Èkó. Mo kàn ń bá èèyàn kan sọ̀rọ̀ ní ó wá ní èèyàn kan ṣe nǹkan kan fóun pé bóyá nítorí pé àwọn ò kí ń ṣe ọmọ ìyá, àwọn ò kí ń ṣe ọmọ ìyá. Mo ní problem ta ní ní Nàìjíríà nìyẹn, especially polygamous family. Ọmọ ìyá, wọ́n ní àjùmọ̀bí ò kan tàánú, ní tọ́lọ́run bá rán síyàn ni. Ọmọ ìyá mi kò wúlò fún yàn, ọmọ bàbá ló máa wúlò fún yàn. Ìgbà míì méjèèjì pàápàá lè má wúlò fún yàn, kó jẹ́ ará ìta ló máa wúlò fún yàn. Ọlọ́run má mú gbogbo wa. Misconception ní gbogbo yẹn, kó máa sọ pé ọmọ ìyá ẹ̀ kan. Ọmọ ìyá mi ó ti ṣekú pa ọmọ ìyá ẹ̀. Ọmọ bàbá mi náà dẹ̀ ṣe kú pa ọmọ bàbá ẹ̀. Ọlọ́run má mú gbogbo wa. But discrimination ni ká máa sọ pé ọmọ ìyá, ọmọ bàbá. Instead ká move closer sí ẹni tó yẹ pé ó jẹ́ àǹfààní fún wa, tá mọ̀ pé ó love wa, a máa tẹ̀bà sí pé eléyìí ò ń ṣe ọmọ ìyá mi, eléyìí ò ń ṣe ọmọ bàbá mi. And ó ń ṣẹlẹ̀ nísìnyí, some people, àwọn ọmọ bàbá ẹ̀ wúlò fún jù yẹn ju ọmọ ìyá lọ, bó sì prefer ọmọ ìyá ẹ̀, ọmọ ìyá mi, ọmọ ìyá mi. Èmi o, I'm not going to do evil for anybody, think evil of anybody, whether you are my ọmọ ìyá, ọmọ bàbá. Bí ọ̀rọ̀ àwọn olóyìnbó, family is just pé bóyá blood náà dẹ̀ ni, blood is just you are related. Family is somebody that loves you, somebody that is loyal to you, somebody that is honest with you. That's your family. Blood ó kàn jẹ́ kẹ́ wà related ni, and sometimes you are not even related. Tó bá rí ilé ọkọ wò kọ́kọ́ gbogbo yín lọ sọ́dọ̀ DNA, ìyẹn á rí i pé orúkọ ló kàn pa yín pọ̀, ẹ̀jẹ̀ kankan kò pa yín pọ̀, honesty kò pa yín pọ̀, loyalty kò pa yín pọ̀. Ọlọ́run má mú gbogbo wa. But to me, stop discriminating pé ilé ọmọ ìyá mi, ọmọ bàbá mi kò lè ṣe lè fún mi. Wọ́n ní ẹni ọ̀rọ̀ ẹ̀ dà kó má bínú ni, abínibí pàápàá wọn ń dà ní nígbà míì. Ọmọ ìyá ò sọ pé kí ọmọ ìyá yàn má dá yàn, because ọmọ ìyá mi èṣù ni, they are toxic. Ọmọ bàbá mi, they are toxic. Family members, even ìyá mi, they are toxic to their children. Bàbá mi, they are toxic to their children. Ká bá sọ pé kó a máa sọ pé ọmọ ìyá ẹ̀, nǹkan tí mo sọ fún nìyẹn. Má sọ pé torí pé èèyàn kan ò ṣe ọmọ ìyá ẹ̀, ọmọ ìyá ẹ̀ ò tí ì dà ẹni. Tọmọ ìyá ẹ̀ bá dẹ̀, kí ló wá fẹ́ sọ? Wàá ní ọmọ ìyá ẹ̀, wàá tẹ̀ tún justify ẹ̀ pé ẹ̀jẹ̀ kúkú ni, ìkan àfẹ̀jẹ̀, you don't know. Nǹkan tí mo sọ fún un ní tòótọ́ ni mo sọ. To me, whoever is there for me is ọmọ ìyá mi. Ó lè jẹ́ ọ̀rẹ́ mi lọmọ ìyá mi, ó lè jẹ́ tí mò ń bá ṣiṣẹ́ lọmọ ìyá mi. Ọmọ ìyá mi míì náà ó lè jẹ́ ọmọ ìyá mi, provided pé he or she is there for me, ó love me, ó like me, ó cherish relationship wa, honesty. That person is honest with me and I will do the same back to them. But màá máa tọ́jú ọmọ ìyá kan sí á lóun ò rí tèmi rò. No, hell no. Tó yẹ pé ọmọ bàbá lórí tèmi rò, ọmọ bàbá mi, ọmọ ìyá mi náà ni. Because I don't use the word step sister, half sister. You are my sister. Some cousins, wọ́n wúlò fún yàn pàápàá ju ọmọ ìyá yàn lọ. Irú Nàìjíríà sì wá extended family, kì í ṣe bí tó yẹ pé ìyá àtọmọ àtọkọ nìkan. No, we have extended family. Ó lè jẹ́ ọmọ ẹ̀gbọ́n mi ló máa wúlò fún mi, that's ọmọ ìyá mi. Ẹ má jẹ́ ká má máa sọ pé kan èèyàn kan ọmọ ìyá, ọmọ ìyá. To hell with gbogbo rubbish yẹn. Ọmọ ìyá mi ni somebody that is loyal, somebody that got my back, somebody tó yẹ pé mo lè dìde, máa fóúnjẹ mi lẹ̀ fún, máa padà máa wá jẹ. Ọmọ ìyá mélòó ló lè fóúnjẹ lẹ̀ fún tó máa padà wá jẹ, àbọ̀ ọmọ bàbá, àbọ̀ ọ̀rẹ́, àbí ẹni tí ẹ̀ ń bá ṣiṣẹ́? Gbogbo wa la máa ṣọ́ra wa, which is not good, kò wá healthy. But nǹkan tí mo sọ fún nìyẹn. Ọmọ ìyá ẹ lè ṣe worse ju tí ọmọ bàbá ẹ ṣe fún ẹ lọ.
Wọn ò tí ì ṣe ni. Ọlọ́run máa mú gbogbo wa. Àìdẹ̀ ní bá ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out.